Area. No, wetin dem dey call me for this area?
Sùúrù, sùúrù kẹwẹ́, this one no be.
Me wey dem dey call star girl, star girl, star girl. You come buy me better boutique.
A ní kò fara.
Better select.
Wọ́n ti tèmi ná. Sórí nǹkan tó wà lọ́wọ́ mi, no be ordinary benda select o. Na Mama Amara buy am from. Mama Amara dey kí ta akube tí ó make sense. First grade akube no matter. This one wey you dey see na cha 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 malancha. Òun lè tó wà lọ́wọ́ mi. O rí pé e no smell like the other.
Go, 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 go.
Má bínú.
You no get shame. You know you as a singer, if you no get money, hide your face. Dey hide your face. You no get shame. And even dey think say e go better for you, but as I dey reason your matter so, e no go better for you láíláí. Gbogbogbogbo kò lè dá fún ẹ mọ́.
Ó lè dá, ó máa Wo, èmi tí mo ra àkúbè fún ẹ lẹ́ni, mo lè ra ó boutique fún ẹ lọ́la.
Báwo ló ṣe fẹ́ dẹ̀gbọ́n ló fẹ́ da? Nígbà wo?
Very soon.
Ah, Very soon.
Very soon. Orí
Èmi ò tiẹ̀ wá sí lọ́lẹ́ mi sí ní level very soon mọ́. Sórí jẹ́ ìsòtọ̀rọ̀ fún ẹ. O kò ló ń rò pé bóyá ayé ẹ̀ ṣì máa padà dá ni, kò lè dá.
Máa dá.
Because people wey better for check their foundation. Láti ilẹ̀ kò ń ṣe bí wọ́n ṣe ń gbélé ayé lọ ṣe ń gbélé ayé.
Nǹkan tọ́lọ́run wá
Gbogbo lórí gbẹgbẹgbẹgbẹgbẹ kò sì ní jẹ́ kí o sọ̀rọ̀. Gbogbo lòṣì tó ń gbé káàkiri ṣé ẹ̀ láyé ẹ̀ fẹ́ fi darí? No touch me again.
Babe, bóyá tó máa ń ṣẹlẹ̀ pé màá lọ ra another grade ló bá like ilé, bóyá colour ẹ̀ ló dé.
Wo, ọ̀gbẹ́ni, ṣó fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Ayé ti bàjẹ́ mẹ́.
Kò bàjẹ́ wá, Má sọ̀rọ̀ báyìí,
Ayé ti bàjẹ́ mẹ́. Wá, mi ò fẹ́ mọ́, mi fẹ́ mọ́.
Èmi.
Mo ti fi mark sí nìyẹn.
Èmi.
Mẹ ìpínlẹ̀ àtẹ́fẹ́mi àti ẹnìyẹn.
Jídé.
Gbọ́gbọ́gbọ́ kò ṣì lọ.
Èmi Jídé.
Orí kò tí kò tí ọmọ.
Èmi Jídé. Baby.
Ah.
Baby.
Baby, kill you down.
Lórí burúkú kó ṣìràn mi, aláyé bàjẹ́ kó ṣìràn mi, àtàrọ̀ lára tí ń kẹ́ lò tí ní ṣe ń bí àgbà tó kó ṣìràn mi, olùṣàlàyé bàjẹ́ lórí yahoo organizer gbogbo lágbogbo ẹ̀ ń ké.
Showing now on Yoruba
Wood.